Èmi ni Ebenezer Akapo tí ń gbé ilé ìlú Àṣà Ìbí. Ilé ọ̀dọ̀ mi gangan gan ni níbi ìyá dúró sí. So, nǹkan yóò ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ ní nǹkan bí ọwọ́ aláago 8 lé alẹ́ àná. So bàbá Jamiu lé bàbá tó kú yìí, tó ọmọ wọn ló ń jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n bá sì wá sí ọ̀dọ̀ mi. Ìgbà wọn wá sọ́dọ̀ mi, wọ́n bá mi sọ̀rọ̀ kan lórí ìdúró sí ni wọ́n bá mi sọ̀rọ̀ yẹn, mo ti dá a lóhùn ẹ̀. Wọ́n bá mi sọ̀rọ̀ ẹ̀, mo dá a lóhùn tó gbò kí wọ́n yíṣẹ̀ padà lé ọ̀nì lọ́jọ́ ìbọn kò bẹ̀ sí dúgbò gbogbogbogbogbò wá èyí fè èyí fè. Ah, gbókú jẹ́ àjọ máa ń ṣeré papọ̀ ló jẹ́ inú ilé ló lé kí n sílẹ̀kùn fòfò kọ́ wọ̀. Èmi bá lọ́ bá sáré wọnú ilé, èmi náà sì bá a wọlé. Àmọ́ ńgbà yìí àjọ wọnú ilé yẹn tán gbò, ìwádìí bíi pé èmi bẹ̀ sí rí eruku iná èyí ń ìgbà mọ́ bẹ̀ sí rí eruku iná yìí ń jáde lókè ní mọ̀lẹ́ à. Àwọn eléyìí tí wọ́n ti ṣẹ̀ sun ilé ní, wọ́n lè máa bọ̀ kí wọ́n á sun èmi ẹ̀ náà mọ́lẹ̀ mọ́lẹ̀. Ó yá kó jáde kájọ máa sá lọ nú ìgbẹ́. Ìgbà tí ó jẹ́ èèyàn lákú làwọn, wọn kò lè sáré. Èrò ọkàn wọn lè pé bóyá kò ní gúlé gúná dé ibi.
Ok, oh, ẹsẹ̀ ń dùn wọ́n àbí?
Kì í ṣe bẹ́ẹ̀, wọ́n sanra.
Wọ́n sanra.
Wọ́n sanra púpọ̀. Wọ́n sanra púpọ̀.
Wọ́n ní èèyàn tó sanra ni bàbá tí wọ́n jóná mọ́nú ilé yìí.
Èèyàn tó sanra, Bẹ́ẹ̀ni, èèyàn tó sanra púpọ̀ ni. Èrò ọkàn wọn ni pé wọn ò ní gúná débi. Làwọn bá fi rọra ba mọ́lẹ̀ sínú ilé. Inú ilé yẹn wọ́n ba mọ́lẹ̀ sí yẹn. Ìgbà wọn gúná dé ibi ni wọ́n bá jálẹ̀kùn ká wọlé. Ibi wọ́n ti bá inú ilé ni wọ́n tẹ̀bọ̀n sí ìgbà yàfó. Ká pa sínú ilé tá ò ká jáde ká funá sínú ilé mi, èmi ti sáré lọ nígbà yẹn. Sáré lọ nígbà yẹn.
Àwọn nìkan náà jóná mọ́nú ilé yìí àbí?
Àwọn nìkan ni o. Dàfú dúkìá mi yóò jóná, aṣọ kò káṣọ lára mi. Mo ṣe jólóye tó ká ní agbádá, ká ní fìlà oyè lóríṣiríṣi àti ìlẹ̀kẹ̀ àti gbogbo ihun ìyólóye níṣà, gbogbo ẹ̀ jóná.
Aṣọ tó wà lára bàbá tó ń bá yín sọ̀rọ̀.
Ẹyọ kan ṣo náà yóò
Ẹyọ kan aṣọ tó wà lára wọn yìí náà láṣọ tán ní láyé lọ́run, gbogbo dúkìá wọn náà ti jóná mọ́, ló ti jóná mọ́ ilé yìí.
Ó jóná mọ́ ilé.
Naam.
Àká ìgbàdo ìyàwó mi ni wọ́n sun.
Àká àgbàdo tí wọ́n gbin, tí wọ́n àgbàdo iṣẹ́ ọdún tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọdún tí wọ́n ṣe lọ́dún eléyìí.
Olówó àmì.
Ó ní ibi tí wọ́n kó ogun ẹ̀ sí lélẹ́yìí, ó ní wọ́n ti sun mọ́, wọ́n ti sun ogun ẹ̀.
Kò sí nǹkan tí mo fẹ́ jẹ.
Tí ò sí nǹkan kan fún bàbá tí wọ́n bá yín sọ̀rọ̀ mọ́.
Wọ́n ti sun Máṣíìnì tí mo tún ṣẹ̀ṣẹ̀ rà.
Máṣíìnì tuntun ni máṣíìnì tí wọ́n ń wò yìí o, ó ló ti jóná yìí. Bàbá tí wọ́n ń ṣe lálàyé fún yín tí wọ́n jóná mọ́nú ilé, bàbá yẹn ni eléyìí tí wọ́n ní wọ́n wá bá wọn lálejò. Ọlá pé bàbá yìí sanra, ó ní wọ́n fi wò ó pé jẹ́ káwọn gọ sínú yàrá yìí. Ọ̀tọ̀ nílùú títí wọ́n wá bá wọn lálejò ni. Bí gbogbo dúkìá ìyàwó wọn, gbogbo àwọn abọ́ wọn, gbogbo tí wọ́n fi tolé òlélẹ̀ o. Gbogbo bíbá yìí. Wọ́n ní gbogbo aṣọ táwọn fi joyè, gbogbo àwọn aṣọ àwọn, gbogbo àwọn nǹkan táwọn gbójúlé lọ́wọ́ ni nódìkìá ni inú ilé yìí ló wà, gbogbo ẹ̀ ló ti jóná mọ́lé, odidi ilé ló ti dáwó yìí.
Kò sí máṣíìnì tí mo fi ń rìn káàkiri mọ́. Kò sí nǹkan kan lọ́wọ́ fún mi.
Wọ́n ní kò sí aṣọ, kò sí dúkìá, kò sí nǹkan kan fáwọn ọmọ, kò sówó, kò sí nǹkan kan.
Kò sí o.
Ní ṣe báyìí táwọn bá fi nǹkan kan sẹ́nu báyìí ní sàtọ́ bá rèèyàn fún àwọn ló kù.
Fún bẹ́ẹ̀ o.
Torí ìdí èyí, gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn nínú rí, ẹ dákun, ẹ bá dìde ìrànlọ́wọ́ sí fún bàbá tí wọ́n bá ń sọ. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí i?
Èmi ni Ṣífù Ebenezer Akapo tí mo jẹ́ olóyè Ìsèlú of Ìsèlú Kingdom.